Kí wọ́n face reality. Ọmọ Yorùbá ń gbé ọmọ Yorùbá ẹgbẹ́ ìṣépè tó bá dìbò fún Òbí àbí Àtíkù. Yíbò ń gbé àwọn tí ìṣépè tó bá dìbò fáwọn ẹ̀yà tó kù. Ẹlẹ́yàmẹ̀yà ń gbéra wọn ṣépè tó bá lọ dìbò fún ẹ̀yà míì. Yet ẹ̀ sọ wípé wọ́n Nàìjíríà, ẹ̀ sọ wípé unity. Bàbá, ibo ni unity wà nìyí?
Ah, mo kí yín púpọ̀ pẹ̀lú ìbéèrè tẹ́ béèrè o. Ìbéèrè òun náà ni tó jẹ́ ìbéèrè ọlọ́pọlọ tó ní agbára, torí pé àwọn ọ̀dọ́, ẹ sọ̀rọ̀ kan sí pé àwọn ọ̀dọ́ ní ọ̀la. Ṣé ẹ mọ̀ pé nígbà téèyàn bá wá wà láyé tó ń ṣiṣẹ́, àbó ń dáko ni, àbó ń gbàrú ni, tó wá fi tọ́ ọmọ ẹ̀ pé ọmọ òun ò ní láárí, ọmọ wa parí yunifásitì tán, páálí rẹ̀ wá wà ńlẹ̀, wọ́n wá ní kó máa ṣiṣẹ́ ọlọ́kadà, àbí wọ́n ní kó máa ṣiṣẹ́ POS, torí ọ̀kan ti wà ní yèyé, ọ̀kan ti tún wà ń sìn tán sí Nàìjíríà o. Gbogbo àwọn ọmọ wa tán jáde graduate, wọ́n wá gbé fóònù ẹyọ kan lé wọn lọ́wọ́, wọ́n máa ṣe POS, wọ́n máa gba 5,000, wọ́n máa já ₦100 ńbẹ̀, wọ́n máa gba 10,000, wọ́n máa já ₦200. Ṣé sẹ́nu odidi graduate, wọ́n ti sọ ọpọlọ rẹ̀ di ọpọlọ àgbẹ̀, wọ́n ti sọ ọpọlọ di ọpọlọ tó kù, torí gbogbo ìmọ̀ tó ní eré POS yẹn náà ni ó parẹ́ sí, kò ní ní ìmọ̀ kankan mọ́. Ẹ̀yin ọ̀dọ́ tó wà nílẹ̀ Yorùbá là ń bá sọ̀rọ̀, ẹ̀yin ọ̀dọ́ là ń bá sọ̀rọ̀. Ẹ dákun, àwọn olóṣèlú ti kóra wọn síta. Ẹ má ta ọ̀la yín lórí 5,000, 10,000 tó fẹ́ gbé fún yín o, torí wọn ò níbì kankan tá ń lọ, wọn ò níbì kankan tá ń lọ o. Gbogbo iṣẹ́ tá à ń ṣe nílẹ̀ Yorùbá nísìnyí, ẹ̀yin tá a jẹ́ ọmọ, ẹ̀yin ọmọ wa, ẹ̀yin là ń ṣe fún o. Akíntóyè, ẹ wo age, 90 years of age. Ẹ wo Adéníran, ẹ wo èmi, ẹ wo àwọn èèyàn wa ní directorate, ẹ wo àwọn professor káàkiri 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 táwọn wà lẹ̀ Yorùbá. Ṣé a lè lorú ọdún tá a tún lò mọ́ kó ìta ṣe lò yìí? But à ń jà fún ọ̀la, torí pé n táwa fojú rí, ẹ̀yin ò rí. Àwọn tán kó wa lẹ́rù yìí ṣe, ẹ wọ̀ ọ̀nà ìgbà tán gbà kó yàn lẹ́rú. A ní port, ilẹ̀ Yorùbá ló wà. Àwọn tó wá ṣiṣẹ́ ní Àpápá lónìí, at least 95% wọn láti north ló ti wá. Ọmọ Yorùbá bíi márùn-ún ẹ bá nílẹ̀ port wa. Tẹ̀pẹ́ tẹ́ bá débẹ̀ port báyìí, ẹ rò bẹ́ẹ̀ wà nílẹ̀ Haúsá ni, tí wọ́n máa sọ Haúsá lọ tó tẹ̀ ní ẹ̀ ní gbọ́. Ẹ mọ̀ pé àṣekó náà mo sì wà yìí. Ẹ mọ̀ gbọ́ ìdákọ̀ ìpínlẹ̀ wọ́n náà wọ́n náà wọ́n náà wọ́n náà nílẹ̀ Yorùbá. Ǹjẹ́ yìí dé Àbújá, ẹ lọ sọ́fíìsì wọn l'Àbújá, ṣé ẹ bọ́ ọmọ Yorùbá bẹ́ẹ̀ gbọ́ pọ́n sọ Yorùbá ń bẹ́ẹ̀? Haúsá náà lẹ́tùn bá mẹ́fà. Bẹ́ẹ̀ náà wọ́n tún wá kóra wọn lọ sílẹ̀ Port Harcourt ní Delta State, ibi tí wọ́n ti ń wa epo. Àwọn náà wọ́n kún bẹ́ẹ̀. Wọ́n jẹ gàba nílẹ̀ Àbújá, wọ́n jẹ gàba lẹ́kọ̀ọ́, wọ́n tún jẹ gàba ní Delta State. So gbogbo nǹkan tó bá ti jẹ́ àlùmọ́ọ́nì tá a fi lè rí owó jẹun, ibẹ̀ náà pínra wọn sí. Tẹ́ bá wá dé ọ́fíìsì kọ̀ọ̀kan lónìí, director SS àwọn ni, the commissioner of police àwọn ni, IG àwọn ni, finance àwọn ni, attorney general, gbogbo kò tẹ́lẹ̀ fọkàn sí pé ẹ bára yín bẹ́ẹ̀, àwọn náà kóra wọn síbẹ̀. So yín túmọ̀ sí pé wọ́n ti wo pé táwọn bá kó gbogbo agbára yìí tán, ara yín náà làwọn ti máa rówó, ara yín náà làwọn sì máa jẹ. But àwọn tó wá wà lóṣèlú, ní táwọn ń wò ní pé àwọn wò pé táwọn náà bá bá wọn fara dà á, so wọn kàn pa wọn lé, wọn ṣe kíní kan, kò sí àpẹẹrẹ kankan bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀dá yóò.